Naam, ìfẹ́ jẹ́ ká gbọ́ra wáyé. Ṣe rí, mi ò ń ṣe ojo, mi ń dẹ̀lé láyéláyé jẹ́ ojo. Àmọ́ mọ̀jàmọ̀sá gangan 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 òun náà pè lákìkanjú. Ẹni tó mọ̀ ọ́ jà tí ó mọ̀ ọ́ sá yóò kúkú rédèrèdè, yóò kúkú tí ó kàn án. Kò sí akọgun tí ó mọ̀ ọ́ sá. Tó o jẹ́ máa ní ẹ rìdáyẹ rìṣekiri kan, ìyún kan náà fi máa kó protest. You are protesting and you are commenting at the same time. Ṣé ó ń protest ni ẹ? Sáwọn tí ń protest gangan náà ń comment. Àwọn tí ń protest gangan ráyè kọ́ mọ́ wọn, ráyè mú fóònù dání, wọ́n rí àwọn tó ń forí gbákù. Tó wáyé kó protest gangan, irú protest tó ń kígbe yẹn, ipò fẹ́ ké agbọ́dọ̀ jàjà yìí, agbọ́dọ̀ ṣe kiri kan, ìta ló yẹ kó wà, kò yẹ kó ráyè kó tiẹ̀ ń, ó tiẹ̀ ń kà kankan. Ta ló deceive? Àní ẹjẹ́ abára wa sọ̀rọ̀ gidi. We must protest with wisdom, like full wisdom. Kò ń ṣe pẹ̀lú eléyìí. Protest tá à ń ṣe, wọ́n ti hijack ẹ̀. Ṣe bá ara wa, àwa náà là ń jẹ fún ara wa. Ṣe bá ara wa náà náà sanwó fún àwọn ara wa, ọ̀dọ́ ẹgbẹ́ wa náà ni wọ́n sanwó fún náà sọ di thugs tó ń kọ́kọ́ ń da protest yìí rú tó fi di wàhálà báyìí, kó tó di pa àwọn ó gbọ́dọ̀ wá bọ́ sọ́wọ́ àwọn sójà. Ṣe báwa náà là ń jàǹbá ara wa? Nísìnyí à ń protest, nísìnyí a lọ ń sun BRT, à ń sun. Ẹ dákun, ṣé ọmọ governor, ọmọ president ló fẹ́ wọ BRT? Àwọn náà là ń kó bára wa. Gbogbo ń tá là ń ṣe yìí náà, ọrùn wa náà ni ó padà bounce lé lórí. So ká protest with wisdom, òun lèmi kì í ṣe pé à ń sẹ́yìn. Nísìn mò ń jáde lánàá, wọ́n dẹ̀ ní pé ibi tí mo fẹ́ gbà yẹn, wọ́n ní wọ́n ń jà ń bẹ̀ pé wọ́n ń yìnbọn. Mi ní any choice ju kí n turn back lọ. Ẹ dákun, kí n máa ṣe fìfìfìfì pé ok, kíní kan ń bẹ, nǹkan kan kò ní ṣe. Kódà kí yẹn ní oògùn tó dájú, ẹni tó ní tó dájú, tó ní àṣírí tó ń jẹ́, kò gbọ́dọ̀ máa fi fọ́nbù. Kò sí àṣírí tó tẹ agbára Ọlọ́run mọ́lẹ̀. Àṣẹ Ọlọ́run dún bẹ́ẹ̀ ni. Tọ́lọ́run bá ní kó má dún, kò ní dún. Ayẹta wèrè wo ló ní? Àwọn tán láyẹta jù, ọ̀tá náà náà fi ń pa wọ́n. What are we talking about? Àwọn òjogún ayẹta lé, àmọ́ ajogún tó ju ayẹta lọ. Òun náà ní kíni? Òun náà ní ká mọ̀ wọn ara. Ibi tá a bá sì léwu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká kó ń bẹ́ẹ̀, ká má forí ara wa kú ewu, ìyún ju ayẹta lọ. Wọ́n lè sọ ní ẹni ṣe nísìn ìgbà tí wọ́n pa àwọn èèyàn ní toll gate ní lánàá, celeb mélòó ló ní ọ̀tá àbọ̀nbà, celeb mélòó ni ó kú, celeb mélòó ló suffer níbi attack yẹn? Ṣebí wọ́n bẹnu lé wọn kàn sọ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà sọ pé we won't relent, we won't back down, we won't back off, we die here, we shake, we die here nínú ẹ̀kúnlé yàrá rẹ̀, we die here lábẹ́ duvet, we die here nínú yàrá rẹ̀. Ó sì tó àwọn olóforíko, ṣe báwọn mẹ̀kúnnù ló foríko jù. Adẹ́sọ àǹsọ àní ká calm down náà, kò túmọ̀ nípa lose ah lose. Our voices are being heard all over the world. So what else? A relent rárá, a kàn fẹ́ jẹ́ kí kíní ìwà wọ́ ni. Tó bá wà wọ́, a tún lè jáde padà. Èmi náà ní sí mo ṣáà jáde protest. Mo jáde náà. Kí ni káwá níbi yẹn? Akọ́ alójú akọ́ máa wá nu yẹ gbogbo àwọn tí kígbe wí dáyẹ dá ìkànnà là dá ìwọ náà bọ́ síta lọ forí gbọ́ tàbọn. Tàbí what are we talking about? Tí gbogbo ẹ bá dàrú tẹ́lẹ̀, tiwa náà ni ó di. Àní wípé ká fi ká tábà protest, ká lówó strategy, ká strategize protest wa. Ìgbà tá a máa fi tá a máa sọ̀rọ̀ gángan níṣẹ́, ojú gbogbo wa ti là. Kò sẹ́ni tó lè fi owó kan bribe wa wípé kinní kan ẹnìkan ni kó wọlé táwọn fi bribe wa, ìyẹn ò lè ṣẹlẹ̀ mọ́. A ti survive fúnra wa, a ti gòkè fúnra wa. Kò ṣe pé nìkan ní wa ní leader kan ní wa ní àjẹ́. So irú ká láti ṣe ẹ́ ká strategize bí 2023 ṣe máa jẹ́. Ṣọ́dọ̀ náà lè dìde ni, ṣá lè vote tiwa náà hìn ni tó wájà sí pé àwọn àgbàlagbà tí ń bẹ́bẹ̀ òun náà bẹ́bẹ̀ dì sí tí gbogbo ẹ̀ sì ń dà ìwúsí tí ò lójútùú. So ohun tí mo sọ kò túmọ̀ pé taba dákẹ́ for now, ta calm down, kò túmọ̀ pé I lose, I lose rárá. Àmọ́ tá a fẹ́, I will stay on it.
We are not backing off. Àmọ́ ń ta fẹ́ ń ta fẹ́ yẹn náà la dẹ̀ dúró lé lórí. A máa keep on saying it tó fi máa ṣe ń ta fẹ́ ni. But nígbà tó ti yíwọ́ báyìí, a lè nígbà wa tá à ń jà fúnra wa náà láti mọ para wa. Ah ah. Ṣé kú ọ̀hún wá easy ni wọ́n náà jáde ni? Ikú ọ̀hún wá easy ló ń sọ̀rọ̀, ló ń wo Instagram gbogbo wa, ló ń refresh, ló ń refresh. Ó wà lórí títì, wọ́n fìbọn lé ọ kiri, wọ́n ráyè refresh wèrè kan àbó ráyè pé kíní kan. Gbogbo àwọn tí sọ pé we won't relent, inú yàrá wọn ní gbogbo àwọn celeb ti sọ̀rọ̀. Àwọn olówó ń jáde tó ń forí kọ́ tàbọn, àwọn wo ni wọ́n ń pa? Àní kíkú ìkọ́kọ́ dínkù náà, ó sì ń dígbe we die here, we die here, we die here. Àti ipò òkú òkú náà ni. Inú yàrá yẹn ló wà tó ń gba AC, inú yàrá yẹn ló wà tó ń wo gbogbo nǹkan. Kò ń sọ̀rọ̀ ojo, ọ̀rọ̀ ojo kọ́ leléyìí. In janahu lis-salmi fajnah laha wa tawakkal ala Allah. Tọ́ba ti ní pé kẹ́ wá wọ́ ẹja wá wọ́ káwá gbára lọ́lọ́run, ká mọ̀ ń pọ́lọ́run ọbọ̀ gbọ́ wa, ó dẹ̀ máa ṣe tá a fẹ́. Síkígbe wìdá ẹ̀ bẹ́ẹ̀ náà ni kú easy ni. Ẹran gan tán ni àmọ́ pa, ìpakúpa náà ni àmọ́ pa wọ́n ni. Sèyí pẹ̀lú làkà tó wá léèyàn, ó sì ń kígbe wìdá yẹ wìdá, ibo ló ń kú sí gan? Bí kú bá wù ọ́ kú dé. A sì ní a máa kúkú unnecessarily, ká máa kúkú rédèrèdè. Àwọn tó ti kú yẹn láti lọ, kò ṣe pé ẹ kò ń ṣe pé I relent, kò ń ṣe pé alójo no ìntàfẹ́ la fẹ́, ọ̀rọ̀ wo dẹ̀ yí padà, but with strategy ni, with wisdom. Tàbá ti bínú jùjùjùjùjùjù, á padà ṣiṣẹ́ ni. Ẹ má jẹ́ kí à ń ga overthrow ntàfẹ́. That's what I'm talking about. Ẹ já fi àròjinlẹ̀ ká fi gbọ́ra wáyé. Ọlọ́run ṣàánú wa.